Torí Tinubu tó wọlé, mo ti fẹ́ẹ́ kúrò ní Nàìjíríà o, àmọ́ Bọ̀dé George ló sọ bẹ́ẹ̀. Gbajúgbajà olóṣèlú ìlú Èkó tó ti fìgbà kan rí jẹ́ igbákejì alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), Olóyè Ọlábọ̀dé George ti sọ pé gẹ́gẹ́ bí ìlérí tóun ti ṣe tẹ́lẹ̀, kíkéde tí àjọ elétò ìdìbò ilé wa kéde pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ló jáwé olúborí sípò ààrẹ orílẹ̀-èdè yìí nínú ètò ìdìbò tó kọjá ti mú kóun bẹ̀rẹ̀ sí í palẹ̀ ẹrù òun mọ́ láti kúrò ní Nàìjíríà o. Ó lóun ti bẹ̀rẹ̀ ètò nípa ìrìnàjò òun. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú ìwé ìròyìn Punch láìpẹ́ yìí, àgbà ọ̀jẹ̀ olóṣèlú náà sọ̀rọ̀ nípa ètò ìdìbò sípò ààrẹ àti tàwọn aṣòfin tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 25 oṣù kejì tó kọjá. Ọkùnrin náà ní kì í ṣe àdéhùn tí àjọ elétò ìdìbò ṣe fáwọn ọmọ Nàìjíríà ni wọ́n tẹ̀lé. Ó ní bí wọ́n ṣe kùnà láti ta àtàrí èsì ìdìbò lójú ẹsẹ̀ sórí ẹ̀rọ ayélujára níbi táwọn aráàlú yóò ti máa wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ sí kù díẹ̀ káàtó, ó sì ti lọ́wọ́ kan àbòsí àti èrú nínú. Àmọ́ nígbà tí wọ́n bi léèrè pé kí ni yóò wáá ṣe báyìí nígbà tí wọ́n ti kéde pé Tinubu ni yóò di ààrẹ, pẹ̀lú ìlérí rẹ̀ àtẹ̀yìnwá pé tí Tinubu bá fi lè di ààrẹ, níṣẹ́ lòun máa kúrò ní Nàìjíríà, òun ò tiẹ̀ ní fẹ́ kí wọ́n mọ òun bí ọmọ bíbí Nàìjíríà mọ́, Bọ̀dé George fèsì pé mo ṣì wà lórí ìpinnu mi, mo sì ti ń ṣiṣẹ́ lórí ẹ̀. Tí mo bá ti parí èrò lórí ìgbésẹ̀ tí màá gbé, ọwọ́ yín ló dẹ̀ kù sí. Mi ò wáṣẹ́, mo ti ní gbogbo nǹkan tí mo fẹ́. Oúnjẹ mélòó ni mo fẹ́ jẹ? Àwọn ọmọ mi wà dáadáa, wọ́n sì ti kúrò ní màjèṣín, gbogbo wọn ti dàgbà, kí ló tún wáá kù? Ìyàwó mi wà níbí, ó ń tọ́jú mi. Mo sì máa wà ní Nàìjíríà náà títí tí wọ́n fi máa yanjú awuyewuye èsì ìdìbò yìí, torí mo mọ̀ dáadáa pé wàhálà rẹpẹtẹ ṣì wà ńlẹ̀. Wọ́n tún béèrè lọ́wọ́ bàbá àgbàlagbà náà pé orílẹ̀-èdè wo ló fẹ́ ṣípò padà sí tásìkò bá tó. Ó ní ṣe bí ẹ mọ̀ pé ológun ni mí, kò síbikíbi tí mi ò lè lọ láyé, màá kàn máa wo gbogbo ẹ̀yin èèyàn yìí lókèèrè níbi tí mo bá wà ní. Mo dẹ̀ ti pinnu pé lẹ́yìn tí mo ti lo ọdún 25 níṣẹ́ ológun, tí mo sì tún ti lo ọdún 25 nídìí òṣèlú, 50 ọdún ni mo ti fi sìnlú yẹn. Ó ti tásìkò fún mi láti sinmi, kí n wo ibi tí gbogbo ẹ̀ fẹ́ jálẹ̀ sí. Mo fẹ́ fẹ̀yìntì nídìí òṣèlú, kí n dẹ̀ fìfọ̀kànbalẹ̀ gbádùn ìyókù ayé mi, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.